Simeon Abiodun, Mr Funshi, tó bá fẹ́gùn lé sógun, bó o fòrìṣà lé sọ́gbọ̀n o, ká fòrìṣà sọ́gbọ̀n, òrìṣà bí Ọlọ́run ọba kò mà sí o. Wọ́n rí, wọ́n mú, wọ́n kó jọ, wọ́n mà sálẹ̀lẹ̀. Ẹ ṣàìmọ̀ pé ohun tá a rí ńlẹ̀ tá a sà tá a kó jọ, òun là ń pè lórìṣà. Ẹ kò wá sí bí òrìṣà náà ṣe lè lágbára tó lè lágbára tó Ọlọ́run ọba mi, ọba tó yẹ pé ọba gíga ni, kò kú sí ní tí ó jẹ, kò sí ní tá a fẹ́ ṣe fún un lẹ́yìn ká máa wárí fún un, ká máa dọ̀bálẹ̀ fún un, ọba àgbà gbogbo, ọba gbogbo ìgbà. Ọlọ́run ọba, ìbà rẹ o. Ẹni mo fi sọ pé mo dúpẹ́ tèní, mo dúpẹ́ fún àwọn olólùfẹ́ mi tó ń gbọ́ ètò yìí. Ẹ mo ní ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi lórí freestyle, nítorí pé a tún ti bẹ̀rẹ̀ ní ọdún yìí báyìí o. Freestyle sì continue o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àgbà nkárá gidigidi, ọ̀rọ̀ ó sì ń bọ̀ lẹ́nu mi. Ẹ káàárọ̀.